Lẹ́yìn ọdún 9 lákàtà Boko Haram, akẹ́kọ̀ọ́ iléèwé Chibok méjì jàjàbọ́. Méjì nínú àwọn akẹ́kọ̀ọ́-bìnrin rẹpẹtẹ ti iléèwé Government Secondary School tó wà nílùú Chibok táwọn eéṣín-ò-kọkú àfẹ̀míṣòfò Boko Haram jí kó láti bíi ọdún 9 sẹ́yìn ti ráàyè sá àsálà fẹ́mi wọn kúrò nínú igbó Sambisa nípínlẹ̀ Borno tí wọ́n há wọn mọ́. Aláròye gbọ́ pé àwọn ọ̀dọ́mọbìnrin méjì ọ̀hún tí wọ́n porúkọ wọn ní Hauwa Muhtar àti Esther Marcus ríbi yọ pọ́rọ́ mọ́ àwọn ajínigbé náà lọ́wọ́ lóru ọjọ́ Àìkú Sannde ọjọ́ 23 oṣù kẹrin yìí, tí wọ́n sì dọ́gbọ́n rin ìrìn àjò gígùn nínú òkùnkùn nínú igbó Sambisa ọ̀hún kí Ọlọ́run tóó bá wọn ṣe é tí wọ́n ríbi jáde sí gbangba. Ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ aláàbò tó mọ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí àmọ́ tí kò fẹ́ ká dárúkọ òun fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni. Ó nígbà tí wọ́n jáde nínú igbó náà làwọn sọ́jà tí wọ́n ń ṣọ́ gbogbo agbègbè ọ̀hún rí wọn tí wọ́n sì dóòlà ẹ̀mí wọn. Onítọ̀hún ní àwọn ọ̀dọ́mọbìnrin méjì lára àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà lórí kó yọ lákàtà àwọn Boko Haram. Ọ̀kan wá láti ìlú Chibok, èkejì sì jẹ́ ọmọ abúlé Zilang. Nínú àwọn 276, 276 àwọn akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n jí kó níléèwé ìjọba tó wà ní Chibok, àwọn 67 ni wọ́n ríbi sá lọ máwọn ajínigbé náà lọ́wọ́ lọ́dún 2014. Àwọn Boko Haram fúnra wọn tú 47, 107 sílẹ̀ lọ́dún 2018. Ọ̀dọ́bìnrin mẹ́ta la rí gbà padà lọ́dún 2019, a rí méjì gbà padà lọ́dún 2021, a sì tún rí mẹ́sàn-án lọ́dún 2022. Àròpọ̀ gbogbo àwọn tí wọ́n ti kúrò láhàámọ́ báyìí jẹ́ 98, 178. Ó sì kù akẹ́kọ̀ọ́bìnrin 98 lóǹdè àwọn Boko Haram yìí gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2014 ní ìròyìn ìbànújẹ́ náà gbòde pé àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram ya bo iléèwé Government Secondary School tó wà nílùú Chibok tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí nípínlẹ̀ Borno, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́bìnrin tó dín díẹ̀ lọ́ọ̀ọ́dúnrún gbé wọgbó lọ. Látìgbà náà níjọba, àwọn ẹ̀ṣọ́ aláàbò, iléeṣẹ́ ológun ti ṣàgbékalẹ̀ oríṣiríṣiì ikọ̀ alájùmọ̀ṣe àwọn jagunjagun èyí tí wọ́n pè ní Joint Task Force láti dóòlà ẹ̀mí àwọn ọmọléèwé ọ̀hún. Láìpẹ́ yìí ni olórí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ikọ̀ ológun tí wọ́n pè ní Hadin Kai, Kọ́nẹ́ẹ̀lì Obinna Ezukpe, fìdí ẹ̀ múlẹ̀ pé akẹ́kọ̀ọ́bìnrin bíi 98 ló sì ṣẹ́kù sákàtà àwọn Boko Haram. Ó láwọn ò sì dáwọ́ ìsapá àwọn dúró láti rí gbogbo wọn gbà padà láàyè. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.